Ilẹ̀ Yorùbá ti pàdánù ọ̀kan pàtàkì lára àwọn àgbà wọn, ìyẹn ọ̀kan pàtàkì lára àwọn ọba tí ó wà ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé gbogbo àwọn ọba ńláńlá káàkiri ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ń ṣèdárò bàbá náà, èyí Aláwẹ̀ ti ìlú Ìlàwẹ̀ Èkìtì, Ọba Adébánjí Ajíbádé Alábí Afúntádé àkọ́kọ́, tó sì jẹ́ pé ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé, èyí tí í ṣe ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìyẹn ọjọ́ 23 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 23rd of May 2026, ni wọ́n kéde ìpapòdà kábíyèsí fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì. Bí wọ́n bá ń sọ ọ̀kan lára àwọn ọba ńlá ní ìpínlẹ̀ Èkìtì tó wà lára àwọn ọba tí ipò wọn tóbi jù, èyí táwọn olóyìnbó máa ń pè ní first class ọba, òkè téńté lórúkọ Aláwẹ̀ Ìlàwẹ̀ Èkìtì yóò wà. Kódà wọ́n máa ń pe àwọn ọba kan ní ọba aládé 16 ní ìpínlẹ̀ Èkìtì, tó jẹ́ pé àwọn ní ipò wọn tóbi jù ládùúrú ọ̀pọ̀lọpọ̀ ọba tó wà ní ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé Ọba Adébánjí Ajíbádé Àlàbí Àfúntádé àkọ́kọ́, ìwọ̀n Aláwẹ̀ ìlú Ìlàwẹ̀ Èkìtì, ó wà lára àwọn ọba aládé 16 tí wọ́n jẹ́ ọba tó tóbi jù ní ìpínlẹ̀ Èkìtì. Ṣá o, ṣé ohun gbogbo tó bá ti ní ìbẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ lópin. Ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n kéde ìpapòdà kábíyèsí, tó sì jẹ́ pé ẹni tó jẹ́ agbẹnusọ ìlú Ìlàwẹ̀ Èkìtì, èèyàn Olóyè Gbẹ̀ngà Àgbọ̀nà, òun ló kéde ìpapòdà kábíyèsí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní máa gé àwọn igi tó wà ní ìlú Ìlàwẹ̀ Èkìtì, nítorí pé gẹ́gẹ́ bí àṣà ìlú náà, bí Aláwẹ̀ ìlú Ìlàwẹ̀ Èkìtì bá ti wàjà bẹ́ẹ̀, àpẹẹrẹ táwọn èèyàn yóò fi mọ̀ ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gé àwọn igi, pàápàá àwọn tó bá wà nínú ààfin àti àwọn tó wà láyìíká ààfin. Bákan náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn orò àti ètùtù tó máa ń ṣe fún àwọn ọba aládé èèyàn ní ilẹ̀ Yorùbá bí wọ́n bá ti wàjà. Ǹjẹ́ kí wá ní tó ṣe Aláwẹ̀ ìlú Ìlàwẹ̀ Èkìtì? Àwọn ọmọ bíbí ìlú Ìlàwẹ̀ Èkìtì tí wọ́n sọ̀rọ̀ nípa ìpapòdà kábíyèsí jẹ́ kó di mọ̀ pé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní àárẹ̀ ló ti ń ṣe kábíyèsí, tó sì jẹ́ kó di mọ̀ pé àárẹ̀ ọ̀hún ìwà ni ó padà jẹ́ kí kábíyèsí kó papòdà ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ ìlú Ìlàwẹ̀ Èkìtì tán bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ jẹ́ kó di mọ̀ pé ọba tí àwọn ò lè gbàgbé ìní Aláwẹ̀ ti ìlú Ìlàwẹ̀ Èkìtì. Wọ́n ní tí kábíyèsí ṣe ó pọ̀ púpọ̀ fún ìlú Ìlàwẹ̀ Èkìtì. Wọ́n sì ní ní ọdún 14 ó lé tí kábíyèsí lò lórí ìtẹ́, àwọn ò lè gbàgbé ọ̀, nítorí pé ó mú ìdàgbàsókè ó mú bá ìlú Ìlàwẹ̀ Èkìtì púpọ̀, tó sì jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ gómìnà Bíọ́dún Oyèbánjí, àwọn náà ti fi àtẹ̀jáde síta láti ṣèdárò kábíyèsí.